Ǹjẹ́ ẹ ti gbọ́? Èèyàn 176 176 ló wọ orílẹ̀-èdè Tanzania fún ìgbéyàwó Priscilla. Ṣé lóòótọ́ ni Lọlá Àlàó àti Ìyábọ̀ Òjó ń jà ni? Ọkọ ìyàwó ṣèkìlọ̀ lórí ayẹyẹ ìgbéyàwó wọn. Gbogbo àwọn aṣaralóge ìlú tí wọ́n ti fẹ́ ṣègbéyàwó ni wọ́n gbaṣẹ́. Ọ̀rọ̀ rúnrún ṣẹ́yìn náà ti gbọ́ béèrè táwọn oníròyìn Tanzania ń bi Ẹniolúwa, ọ̀rẹ́ ìyàwó. Èyí lohun tíjọba Tanzania ṣe fáwọn ọmọ Nàìjíríà nítorí ìgbéyàwó Priscilla. Àṣàbí ọlọ́ṣẹ́ mọ́nímọ̀ onígóòlù náà ti wọ Tanzania o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ ìgbéyàwó yìí ni ọkọ ìyàwó, ìyẹn Juma Jux, ti ṣèpàdé àwọn oníròyìn níbi tó ti ṣàlàyé pé káwọn èèyàn má pẹ́ kí wọ́n tóó dé o. Ó léèyàn 176 176 làwọn èèyàn tó wọlé sí orílẹ̀-èdè Tanzania fún ìgbéyàwó náà. Ó wáá rọ àwọn èèyàn pé kí wọ́n má pẹ́ dé. Bákan náà ló sọ pé aṣọ tó ní àwọ̀ góòlù àti dúdú, ìyẹn black and gold, ni àwọn àlejò àwọn máa wọ̀ fún ọjọ́ yìí. Ohun tó ya àwọn èèyàn lẹ́nu táwọn èèyàn sì fi ń gbé kùdùsì fún Ìyábọ̀ Òjó ni pé kò sẹ́ni tó mọ̀ pé wọ́n máa ṣọ, wọn ò sì pariwo rẹ̀ fẹ́nikẹ́ni. Bẹ́ẹ̀ ni wọn ò máa rí aṣọ náà níta yẹyẹyẹ bí àǹkó aṣọ oníṣúgà. Oníkálukú àwọn tó raṣọ náà tọ́jú ẹ̀ ni. Àsìkò tí wọ́n sì múra táwọn èèyàn fọ́ sínú aṣọ náà, wọ́n tó rí i pé wọ́n tún máṣọ fún ìnáwó ti Tanzania yìí. Ọ̀rọ̀ rúnrún ṣẹ́yìn náà ti gbọ́ béèrè táwọn oníròyìn Tanzania ń bi Ẹniolúwa, ọ̀rẹ́ ìyàwó. Ọ̀rọ̀ rúnrún gbáà ni o, nítorí ńṣe làwọn oníròyìn orílẹ̀-èdè Tanzania ń béèrè lọ́wọ́ Ẹniolúwa tó jọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó pé ṣé lóòótọ́ ni Priscilla ti lóyún. Pẹ̀lú ìyanu lọmọkùnrin tó fẹ́ràn oúnjẹ dáadáa tó sì máa ń ṣàwàdà náà fi sọ pé òun ò mọ ohunkóhun nípa eléyìí o. Ó ní báwọn oníròyìn ṣe ń sọ ọ́ lòun náà ń gbọ́ fúngbà àkọ́kọ́. Ẹniolúwa ní òun ò mọ̀ nípa ohun tí wọ́n ń sọ nítorí ọ̀rẹ́ òun, ìyẹn Priscilla, kò tíì sọ fóun póun ti lóyún. Ó ní tí ọmọbìnrin náà bá ti lóyún, òun lẹ́nì kẹta nú ayé rẹ̀ tó máa mọ̀. Ọmọkùnrin yìí ní lẹ́yìn ọkọ rẹ̀ àtìyá rẹ̀, òun lòun tún máa mọ̀ tó bá ti lóyún, ṣùgbọ́n kò tíì sọ ohunkóhun fóun bóun ti ń ṣe ń sọ̀rọ̀ yìí o. Èyí lohun tíjọba Tanzania ṣe nítorí ìgbéyàwó Priscilla. Ká má purọ́, kì í ṣe kékeré ní iyì àti ẹ̀yẹ tí ìgbéyàwó ọmọ òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó mú wá fún ilẹ̀ Nàìjíríà àtàwọn èèyàn rẹ̀ lápapọ̀, nítorí bí ọba ni wọ́n ń ṣe àwọn ọmọ Nàìjíríà tó lọ sọ́hùn-ún. Tíléeṣẹ́ tó ń rí sí ìwọlé àti ìjáde lórílẹ̀‐èdè náà sì ṣe àkànṣe ètò fáwọn ọmọ ilẹ̀ wa tó lọ fún ìgbéyàwó náà láti mú kóhun gbogbo rọrùn fún wọn. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tí wọ́n ti gbé àti múrasílẹ̀ tíjọba ṣe lórí ayẹyẹ ìgbéyàwó náà àtètò tí wọ́n ti ṣe láti rí i pé àwọn èèyàn tí wọ́n wá síbi ìgbéyàwó yìí kò ṣe wàhálà lórí ìrìn àjò wọn, ọkùnrin yìí sọ pé inú wa dùn nítorí pé orílẹ̀-èdè Tanzania pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aṣọ́bodè ti ṣètò láti rí i pé ohun gbogbo lọ bó ṣe yẹ àti láti mú kí ìwọlé àwọn tó ń bọ̀ lórílẹ̀-èdè yìí rọrùn dáadáa. A ti ṣètò pàtàkì fáwọn èèyàn Nàìjíríà tó ń bọ̀, a ti ní orúkọ gbogbo àwọn tó ń bọ̀ lọ́wọ́, a sì ti ṣe é lọ́nà tó fi jẹ́ pé bí wọ́n bá ti ń wọlé, gbogbo ìgbésẹ̀ ló rọrùn fún wọn lọ́dọ̀ àwọn aṣọ́bodè, pàápàá jùlọ ní pápákọ̀ òfurufú Jura táwọn èèyàn náà máa bá wọlé, nítorí pé a mọ̀ pé ayẹyẹ pàtàkì ni wọ́n ń bọ̀ fún, wọ́n sì wá sí Tanzania láti gbádùn ara wọn ni. Nítorí ìdí èyí, a kò fẹ́ kí ohunkóhun dí wọn lọ́wọ́, nítorí ìrírí àti ayẹyẹ tí wọn kò ní gbàgbé láéláé ni. Nítorí èyí, a ti ṣe gbogbo ètò tí àtiwọlé àwọn èèyàn náà sí orílẹ̀-èdè yìí lẹ́nu bodè kò fi ní nira rárá. Bákan náà ni àwọn aṣojú ìjọba ti wà ní pápákọ̀ òfurufú yìí, nítorí báwọn èèyàn púpọ̀ bá ń bọ̀, a ní láti wà ńbẹ̀ láti kí wọn káàbọ̀. Nítorí èyí la ṣe ṣètò pàtàkì fún àwọn oníjó ìbílẹ̀ lórílẹ̀-èdè yìí láti wà ní pápákọ̀ òfurufú láti káwọn èèyàn náà káàbọ̀, ká sì tún fi hàn wọ́n pé báyìí la ṣe máa ń ṣe nǹkan wa. Nígbà tá a bá rí àwọn àlejò àtàwọn tí wọ́n wá fún ìgbafẹ́, a gbọ́dọ̀ kí wọn, ká múnú wọn dùn, ká sì mú wọn káàkiri kí wọ́n gbádùn ara wọn lásìkò tí wọ́n bá wà nílùú náà. Bẹ́ẹ̀ la tún fẹ́ lo àǹfààní yìí láti tẹ orílẹ̀-èdè Tanzania fáwọn àlejò náà, pàápàá jùlọ Nàìjíríà tí èrò tó pọ̀ máa ń tibẹ̀ jáde káàkiri àgbáyé, kí wọ́n lè ṣe àmúlò àwọn ibi ìgbafẹ́ wa gbogbo. Báyìí ni aṣojú ìjọba náà sọ. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Lọlá Àlàó àti Ìyábọ̀ Òjó ń jà ni? Ṣé ẹ ti gbọ́ pé oríṣiríṣiì nǹkan ni wọ́n ti ń sọ nípa òṣèré ilé wa tó forílẹ̀-èdè Canada ṣebùgbé nni Lọlá Àlàó àti Ìyábọ̀ Òjó? Àhesọ táwọn èèyàn ń sọ ni pé tírélà ti gbàárín òun àti ìyá ìyàwó, ìyẹn Ìyábọ̀ Òjó kọjá, wọ́n ní wọ́n ti jà.
Àwọn méjèèjì ò sì bára wọn ṣe mọ́. Ohun tó tún wá mú kọ́rọ̀ náà le ni pé gbogbo èèyàn ló ń retí pé kí wọ́n rí i níbi ayẹyẹ ìgbéyàwó Priscilla tó wáyé ní Nàìjíríà, nítorí ọ̀kan nínú àwọn tí Ìyábọ̀ Òjó mú bí ẹ̀gbọ́n ni. Àìrí i níbi ayẹyẹ náà làwọn èèyàn fi tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé àwọn méjèèjì kò jọ ṣe mọ́ṣẹ́. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí wọ́n ń sọ pé òun àti Ìyábọ̀ ti jà yìí, Lọlá ò wí kinní kan, bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó náà kò sọ̀rọ̀. Àfi bó ṣe dọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù yìí tóṣèré náà yọ wúrẹ́ sí Tanzania láti orílẹ̀-èdè Canada tó ń gbé. Bó ṣe dé pápákọ̀ òfurufú ló ti ṣe fídíò tó sì káwọn èèyàn kú lépò ń ti balẹ̀ gùdẹ̀ sí Tanzania o láti orílẹ̀-èdè Canada tóun ń gbé. Òṣèré tó rẹwà dáadáa náà sọ pé ọ̀pọ̀ èèyàn tí wọ́n ń retí òun níbi ayẹyẹ ìgbéyàwó tó wáyé ní Nàìjíríà tí wọn kò róun ni wọ́n ń wò pé kí ló ṣẹlẹ̀, táwọn kan sì ń sọ pé òun àti Ìyábọ̀ Òjó ń jà ni. Lọlá Àlàó wá ṣàlàyé pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń retí mi níbi ayẹyẹ ìgbéyàwó Priscilla tó wáyé ní Nàìjíríà, táwọn èèyàn sì ń béèrè pé kí ló ṣẹlẹ̀ ńgbà tí wọn ò rí mi. Ohun tí ò jẹ́ kí n wá ni pé mo pàdánù màmá mi lásìkò náà ni. Mo sì ń ṣọ̀fọ̀ wọn lọ́wọ́ ni ò jẹ́ kí n lè jáde. Mo ti dé sí Tanzania báyìí. Gbogbo àwọn tó ń gbé kiri péjà wà láàrin èmi àti Ìyábọ̀ ni. Kò sóhun tó jọ o, kò síjà láàrin wa o. Èmi àti Ìyábọ̀ ò lè jà láéláé. Báyìí ni Lọlá Àlàó sọ. Tẹ̀rín tọ̀yàyà ni Ìyábọ̀ Òjó fi kí Lọlá káàbọ̀, tó sì ń sọ pé kò síjà láàrin òun àti Lọlá o. Ìyá rẹ̀ tó kú ni ò jẹ́ kó wá. Tó bá sì tún wá náà, ẹ̀yin ayé náà lẹ máa sọ pé ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, ó tún wá síbi ìnáwó. Ìyábọ̀ láwọn ò lè jà láéláé ni wọ́n bá tún so mọ́ra wọn gbàgì. Ká rántí pé Ìyábọ̀ Òjó ti lọ kí Lọlá ní Canada lọ́pọ̀ ìgbà. Ìgbà kan sì wà tó lọ síbẹ̀ tó ń bá polówó bra tó ń tà bí Fọlá ṣe máa ń polówó rẹ̀ ní Nàìjíríà, èyí tó máa ń pè ní Heartbeat bra. Tí Ìyábọ̀ Òjó sì ní ọjà tóun bá Lọlá polówó wà nù ohun tí Lizzy Anjorin fi ń bóun jà nítorí Fọlá tóun dárúkọ síbẹ̀. Lára àwọn tó ti tún wọlé sórílẹ̀-èdè Tanzania báyìí fún ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó lóbìnrin pupa tó kún lára dáadáa tó máa ń ṣàwàdà lórí ayélujára ní Àṣàbí Ọlọ́ṣẹ́, táwọn olólùfẹ́ ń pè ní Omboṣege nítorí bó ṣe máa ń polówó ọjà rẹ̀. Obìnrin pupa tí ò fẹ́ wàhálà náà ti wà lórílẹ̀-èdè Tanzania báyìí. Níṣẹ́ lòun náà sì gbé àwòrán ọgbà tó wà ní pápákọ̀ òfurufú sórí ayélujára láti ṣàfihàn pé òun pàápàá fẹ́ lọ ṣe ẹlẹ́rìí àṣekágbá ìgbéyàwó náà. Bákan náà ni obìnrin arẹwà onígóòlù tí wọ́n ń pè ní Mónímọ̀ náà ti wà ní Tanzania o. Obìnrin yìí ló lo ohùn Lizzy Anjorin kan láti polówó ọjà rẹ̀. Tọ́rọ̀ náà sì di wàhálà láàrin òun àti arẹwà òṣèré tó ń talé àtilẹ̀ yìí. Ọ̀rọ̀ náà sì lè débi pé Lizzy fọmọ bú obìnrin náà tó sì tún rán an sílé pẹ̀lú bó ṣe bú ìyá tó bí i lábùṣídìí. Ṣùgbọ́n ṣe nìyá náà tún gbàdúrà fún Lizzy tó sì bẹ̀ pé gbogbo ibi tọ́mọ òun bá ti ṣẹ̀ ẹ́ kó dáríjì òun. Ó ṣẹlẹ̀, gbogbo àwọn aṣaralóge ìlú tí wọ́n ti fẹ́ ṣègbéyàwó ni wọ́n ti gbàṣẹ́ o. Àwọn tó ń ṣojú lóge, àwọn tó ń wé gèlè nílùú Dar es Salaam tí ayẹyẹ ìgbéyàwó Priscilla ti wáyé kò ní gbàgbé ọjọ́ náà láéláé. Kì í ṣe fún búburú o, fún dáadáa ni. Ìdí ni pé gbogbo àwọn èèyàn yìí lọ́wọ́ wọn ti kún pátápátá, tí wọ́n sì ti lẹ́nìkan tàbí méjì tí wọ́n yóò ṣojú lóge fún. Èyí tó fà á tó fi jẹ́ pé àwọn míì ni wọ́n ń ṣojú ara wọn fúnra wọn. Nítorí bí wọ́n bá pe eléyìí, yóò láwọn èèyàn ti kún ọ̀dọ̀ òun, bí wọ́n bí tọ̀hún, yóò ní kò sáàyè mọ́. Tẹ́ ò bá gbàgbé, láti bí ó kù ọ̀sẹ̀ 3 tí ìgbéyàwó náà yóò wáyé làwọn tó ń ṣojú lóge ní Nàìjíríà tí wọ́n torí ayẹyẹ Priscilla lọ sọ́hùn láti múra fún àwọn èèyàn ti gbé ìkéde jáde pé káwọn tó bá fẹ́ lo àwọn tètè wá forúkọ sílẹ̀ o, nítorí mo tètè dé mo láyọ̀, ó pẹ́ lẹ́yìn àánú ṣe mí làwọn máa fọ̀rọ̀ náà ṣe. Ó sì ti dà bẹ́ẹ̀ báyìí o, nítorí àwọn aṣaralóge ilẹ̀ Tanzania yóò ká kòkó gidi lásìkò ìgbéyàwó yìí o. Gbogbo wọn ni wọ́n ti níṣẹ́ tí wọ́n fẹ́ ṣe lọ́wọ́. Bí gbogbo rẹ̀ bá ṣe ń lọ, a ó máa fi tó yín létí.